Òjẹ́ ní orò jẹ́ ní egúngún ni wọ́n ti Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ ò lè ṣe. Jẹ́ wọ́n á la nǹkan kan yé ẹ lẹ́nìí, Mèrìdí. Jẹ́ ń sọ nǹkan kan fún ẹ lẹ́nìí, mo fẹ́ kó o dè mọ́wọ́, dè mọ́wọ́ òsì rẹ, mọ́ fi jẹun. Mèrìdí, gbàpótí jòkó live program yìí tán bá padà send ẹ̀ sí ẹ, tán download ẹ̀ fún ẹ, tán send ẹ̀ sí ẹ, dákun mọ́ wò lórí ìnàró, kò mọ́ bá ní stroke, kò mọ́ bá paralyze. Jòkó kó fi wò ni. Jẹ́ ń kọ́ ọlọ́gbọ́n tí ò yẹnu sẹ́ blogging, tí ò yẹnu sẹ́ media, jẹ́ ń kọ́ ẹ dáadáa. Toró ń pariwo káàkiri pé àwọn ọmọ kan tán sponsor, àwọn ọmọ kan tí ń tẹ̀lé wọn, àwọn ọmọ kan tán ń bá wọn ṣe, àwọn ọmọ kan tán ń ṣe gbá, tán ń ṣàwo. Jẹ́ wọn á là nǹkan kan yé ẹ lénìí. Ẹni bá gbóko fún ni lọ̀gá ẹni o. Alágbàṣe ò ní gàǹgà kó gbòǹgbò. Ẹni bá gbóko fún un tó gbéṣẹ́ fún un lọ̀gá ẹ̀. Yorùbá ń lè mọ yìí o. Tó o bá gbéṣẹ́ fún mi pé ń bẹ́ẹ̀ ṣe nǹkan, tó o bá pè mí pé tí mò ń ṣe yẹn o, Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, iṣẹ́ tí mo gbé fún yín o, àbí iṣẹ́ tí mo gbé fún ọ o, ò gbọ́dọ̀ ṣe mọ́. Tí màá kọ́kọ́ béèrè ni mà sí ò sí mà. Tó bá dáa ṣe bẹ́ẹ̀ mi mo gbé fún ẹ, èmi mo sì ní kẹ́ ẹ mọ́ ṣe mọ́, ọjà mà kò sí ìyọnu mà o. Ń sì jáwọ́ kò mẹ́. Àmọ́ o ò gbéṣẹ́ fún mi, mi ì bá ẹ ṣiṣẹ́ pọ̀, èmi àti ẹ ò jọ ní agreement pé a jọ ń ṣiṣẹ́ kankan. Ó wá ń sọ fún mi pé ìwọ ó wá ń sọ pé àwọn kan tó ń gbéṣẹ́ fáwọn ọmọ kan ò kán bà wọ́n wọ̀. Bàbá Èdìdé ò gbéṣẹ́ fún mi, èmi àti bàbá Èdìdé ò jọ ní agreement pé Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ dákun mọ́ defend wa. Mo ṣe findings mi débi òótọ́. Wọ́n ní tí ọlá ìrìjìnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́, tẹ́ bá rìn wọgbó dáadáa, ẹ̀rọ kẹrẹ tó yarọ. Mo ṣe findings mi dáadáa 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 àti dáadáa, díẹ̀ sì yí ọ́nú ẹ̀, ìlàjì inú ẹ̀ sì yí ọ. Díẹ̀ yí ọ́nú ẹ̀, Mèrìdí, ìlàjì inú ẹ̀ sì yí ọ. Bàbá ìmọ̀ọ̀mù, the grand chief imam àgbà ní Ògbómọ̀ṣọ́, wọn lè sọ fún mi pé Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ tó ń ṣe ìtó nígbà wọn ò gbéṣẹ́ fún mi. Kan sọ tán bá ń fún mi tí mò fi ń bá, tí mò fi ń sọ̀rọ̀, tí mò ń sọ, torí pé mo róòótọ́, ibi òótọ́ bá sì wà lèmi ọmọ dúró sí, ẹ̀ní dúró mi bàjẹ́ láíláí. Bí ẹ bá ti ń gbéra wọn lẹ́sẹ̀, èmi ìbá wọn dúró bẹ́ẹ̀, torí pé ọlọ́kàn rúru ni mí, èmi ò sì ṣàbòsí báyìí lọ́wọ́ mi. Níbi tí wọ́n bá ti ń gbẹ́ mi lẹ́sẹ̀, tèmi ti ń gbé ọ lẹ́sẹ̀, nǹkan mi lè tibẹ̀ jáde. Èmi máa ń yàgbá fúnru wọn ni. Àmọ́ ìkángun àwọn the grand chief mọ́ màgbà ló Ògbómọ̀ṣọ́, mo láyọ̀ àti sọ fún ọ pé ibẹ̀ ni àlàáfíà gangan fìdí kalẹ̀ sí. Ẹnìkankan ò gbé sẹ́rẹ́ nìkankan. Ṣé gbogbo àwọn tí mo máa ń pariwo yẹn, Àmọ̀tẹ́kùn, Àbísanra, Pasco Bless, Kúnlé, àwọn blogger, many many blogger bẹ́yẹn tí wọ́n ń defend ìkángun àwọn bàbá ìmọ̀ọ́mù àti àwọn bàbá ìdìdé nípa nǹkan tó ń ṣe. Tẹ́yìn ò bá máa bà wọ́n jẹ́, àwọn ò ní máa defend wọn. Ìbàjẹ́ tí yín tẹ́yìn ń ṣe sáwọn bàbá ẹ̀ ní ń dùn àwa pé àá nínú ìlú tó lọ́ba tó sì níjòyè, àti pé àwọn bàbá yìí ò deserve kẹ́ ẹ mọ́ tàbùkù wọn. Torí àwọn àgbàlagbà máa sọ pé ọmọ tó bá láti léere kò ní tàbùkù àgbàlagbà, àbí téèyàn bá lásọ rẹ lórí ìkọ́ kò ní gbàdúrà aṣọ aṣọ kó fàya. Gbogbo àwọn tí mo kà kalẹ̀ fún ọ yìí tá jẹ́ blogger yìí, kò sẹ́nì kankan tí mo gbọ́ pé ń bẹ àkankan lọ́wọ́ ẹnìkankan o. Wọn pẹ́ nìkankan jókòó pé Àmọ̀tẹ́kùn iye báyìí lọ́mọ gbà lóṣù, Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ iye báyìí lọ́mọ gbà lóṣù, Fasco Bless ń táwọn fún ọ lóṣù ní àbísanra ń tó mọ gbà lóṣù ní o, á sì mọ fún dátà. Tán bá ṣe pọ́n bá ń ṣe bẹ́ẹ̀, tó bá ní evidence yẹn dání, dákun gbé mú wá. Tó bá ní evidence tán fi ń fún wa lówó, mú wá. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ n sọ díẹ̀ nípa ọ̀rọ̀ Mèrìdí fún yín. Chameleon ni Mèrìdí. Mèrìdí, Mary, chameleon burúkú ayé òun ọ̀run ni. Mèrìdí yìí, ó mọ bí ṣe máa ń pa àwọn bàbá Èdìdé o. Just of recent tí o sì gbà kan láwọn bàbá Èdìdé. Receipt ń bẹ lọ́wọ́ Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ o. Just of recent tí o sì gba nǹkan lọ́wọ́ àwọn bàbá Èdìdé. Láìpẹ́ láìpẹ́ yìí ó gba nǹkan lọ́wọ́ àwọn bàbá Èdìdé. Ọmọ pè wọ́n, àwọn bàbá yìí rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bí ẹni pé àá ní tí ń bá lágbára àti ṣe fún aráàlú jẹ́ ń bùn wọn, àti pé wọ́n ti bírù ẹ̀ lọ́mọ, wọ́n ti bí ẹni tó jù ọ́ lọ, wọ́n ti bí ẹni tó ń bírù ẹ̀ lọ́mọ.
Ìkan wá bẹ́ẹ̀ àwọn bàbá Èdìdé, ìní dápọ̀ nínú àsáfẹ́fẹ́ nínú àwọn bàbá Èdìdé tó ṣe pé kò síbi tó ti lè rí ọ Mẹ́rìdì tí ò ní bùn ọ ní nǹkan, àfi tí ó bá fojú ẹ̀ kọ́ báyìí lókù. Tó bá ṣe pé lóòótọ́ lóòótọ́ ní tó gbé dání bá yí ọ, jáde sọ pé irọ́ ni Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ ń pa. Ìwà jáde pẹ̀lú àwọn evidence yẹn báyìí, máa fi àwọn receipt yẹn hàn àwọn èèyàn táwọn èèyàn ò rí báyìí gbangba gbangba. Òun tún sọ oní bàbá ìmọ̀ọ́mù pè wọ lórí tó bá ń ṣe program kan lọ́wọ́, wọ́n pè wọ, wọ́n sọ pé program tó ń ṣe yẹn o, kó o bring it down àbí kó o wádìí ọ̀rọ̀ tó ń sọ dáadáa. Mẹ́rìdì, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ́wọ́. Àwọn kankan bẹ tí ṣe pé tí ò bá yí ọ, ó pe àwọn tó bá yé, wọ́n ṣàlàyé ẹ̀ fún ọ ló fi understand. Má wò pé n tó ń ṣe, information tó bá ti gbọ́, ó ti gbọ́ náà nù. The grand chief wọn bàgbà ló Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń pè ọ yìí, kí náà bá fi pípè rẹ ṣe? Ṣé wọ́n ní kó máa defend àwọn ni? Ṣé wọ́n ní kó máa bá wọn sọ̀rọ̀ ni? Ṣé wọ́n láwọn fẹ́ bá ọ ní àwọn ẹgbẹ́ dialogue nǹkan kan lórí ọ̀rọ̀ kankan ní àbí nǹkan kan? Àwọn tí wọ́n ń pè ní mentor rẹ̀ yẹn náà ni wọ́n ń pè wá the grand chief imam àgbà ló Ògbómọ̀ṣọ́ pé à ẹ bá ráṣìṣe ọmọ yìí, ẹ pé ẹ bá wa bá sọ̀rọ̀, ẹ bá wa tọ́ sọ́nà. Tí chief imam bá ti wá pè ọ́, táwa ti wá bọ̀ sọ̀rọ̀, ó ti wá túmọ̀ sí pé wọ́n ń ṣe nǹkan kan fún ọ. Àti pé jáde sọ fún mi pé tíwà àti the grand chief imam àgbà ló Ògbómọ̀ṣọ́ bá jọ sọ̀rọ̀, dákun Mẹ́rìdì, jáde sọ pé nǹkan ẹ̀ ń tẹ̀yìn rẹ̀ jáde fún ọ, èé gbà nǹkan kan. Ó ń gba palliative just of recent yìí, palliative tí palliative ọ̀ ń gba nǹkan, ọ̀ ń gba nǹkan àwẹ̀, ó gba palliative àwọn mùsùlùmí. Ẹni tó gbé fún ọmọ mọ́ o, ẹni tó wá gbé fún ọmọ mọ́ dáadáa, jáde sọ pé irọ́ ni mo pa. Jáde sọ pé irọ́ ni Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ pa, kí wọ́n á kọ́ àwọn evidence jáde wá fún ọ dáadáa báyìí kó wá rí i. Káyé wá bèmí àti ẹ̀rí, kájọ drag ara wa to that level, kájọ drag ara wa to that level. The grand chief imam àgbà ló Ògbómọ̀ṣọ́, bàbá, Ọlọ́run ní kúrò láká yín. Abiyamọ tí ìfẹ́ kọ́mọ Ọlọ́run ó jìn sọ́fìn nìyí, abiyamọ tí ìfẹ́ kọ́mọ Ọlọ́run ó sì ṣe nìyí. Bàbá, ẹ fà àwọn riffraff yìí lẹ̀, ẹ fà àwọn riffraff yìí lẹ̀. Kí lẹ fẹ́ bá wọn digest? Kí lẹ fẹ́ bá wọn dialogue náà? Kò yé mi. Ẹ fi wọ́n lẹ̀, ẹjọ́ mi ìgbé ó ṣègbè. Ẹni tó bá lòun fẹ́ ṣègbè, bàbá the grand chief imam àgbà ló Ògbómọ̀ṣọ́, èmi ò pàṣẹ fún yín, èmi ò pàṣẹ fún yín. Ó di mélòó nínú wa tí kangun tí wọ́n ń pè wá tó ń bá wa sọ̀rọ̀ àlàáfíà bẹ́yìn sí ń bá àwọn èèyàn sọ̀rọ̀? Mọ́ sọ o pé eléyìí tó bá jáde fún mi tó sọ tí ò yẹ kó sọ tẹ́lẹ̀, mò ń tinú torí pé àjọṣepọ̀ ti wà láàrin èmi àti yín nígbà kan rí sẹ́yìn. Torí ẹ̀ tí n bá jáde, tí n bá sọ̀rọ̀ kan, wọ́n nítorí pé mo ti mà sírí lágbájá ni mo ṣe ń tú àṣírí lágbájá, mo ti mà sírí tàmẹ̀dò ni mo ṣe ń tú àṣírí tàmẹ̀dò. Ah, ìfẹ́ kí nǹkan yẹn ó ṣẹlẹ̀, mo ń àfọ́ ìdààmú nǹkan tẹ̀ ń ṣe fún mi, mo ń gbé mi, mo ń fi ń para pé àkìtàn làgbà. Ẹni mo tó nù yín mo mọ̀, ẹni mo tù lọ́nù yín mo mọ̀ o. Ọ̀rọ̀ social media ò sí ẹ̀kan àgbà kò kọjú orí. Come for me, I will come for you ni. Drag me, I will drag you ni. The grand chief imam àgbà ló Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń sọ̀rọ̀ wọn yìí, àní sọjọ́ tí wọ́n wàá pè ọ́ tí wọ́n bọ̀ sọ̀rọ̀ tí nǹkan ò ní tibẹ̀ jáde, receipt ń bẹ lọ́wọ́ Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, evidence tó nítumọ̀ ń bẹ lọ́wọ́ Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́. Ọ̀dà tí wọ́n á jókòó jẹ́ tó sọ kankan fún ẹ lónìí. Oní bàbá Èjìdé àtàwọn àwọn bàbá Èjìdé àtàwọn group wọn, wọ́n lọ bá bàbá Ṣọ̀ún, wọ́n lọ bá wọn ṣe closing door secret meeting. Etí ò yé ọ̀pọ̀ ju nǹkan tó yé ọ lọ o. Ṣé o mọ̀ pé wọn tí ìparí meeting yẹn tá a ti ń gbọ́, tá a ti ń rí lórí social media káàkiri, ìjà sọ̀rọ̀, ìjà jáde aṣọ nǹkan kan? Àìtí wọn ètí ìkú òun bí wọ́n ti ń ṣe meeting yẹn, a ti ń rí many many things ní social media tẹ́ ẹ̀ ti ń gbé jáde, tẹ́ ẹ̀ ti ń sọ̀rọ̀, àwọn tó ti ń bully wọn ti ń bully wọn, àwọn tó ń sọ̀rọ̀ ti ń sọ̀rọ̀ bàjẹ́.
Àwọn voice note kan mẹ́tọ́ wà lọ́wọ́ wa tó ṣe pé wọ́n ń sọ pé ẹ jẹ́ á ṣe báyìí fún wọn, ẹ jẹ́ á ṣe báyìí fún wọn, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ wà lára ètí bọ̀dá mi pè lánàá lórí program wọn. Nínú àwọn tó ń jọ wà nínú meeting yẹn, nínú àwọn stakeholder tó wà lÓgbómọ̀ṣọ́ tó jọ wà nínú meeting yẹn, ṣé o mọ̀ pé Reverend Peter Ọlálẹ́yẹ wà nínú àwọn tó jọ wà nínú meeting yẹn? Nígbà tí bàbá kan báyìí ní dákọ rẹ̀, bó ti má ti ń sọ ẹ ti mọ̀ ọgbẹ tán báyìí, HIV, wọ́n HIV ń bá jà torí ibi tí Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ sí ìwádìí rẹ̀ dé, wọ́n ló ní HIV, wọ́n là AIDS gan tiẹ̀ kì í ṣe HIV mọ́, torí wọ́n ní ìyá rẹ̀ náà ní HIV. Kò sọ́mọ rẹ̀ kankan nú àwọn ọmọ ìyá ẹ̀ lẹ́yìn tí ń jáde tí ń pariwo káàkiri yẹn. Ó tó wá di pé bàbá kan náà bá wọn tẹ́wọ́ gbà, wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ wèrè pé àwọn Alhaji Monsuru Èdìdé àtàwọn gúrùpù wọn, wọ́n ti lọ ń fẹnu lọlẹ̀ níwájú bàbá Ṣọ̀ún, wọ́n ti lọ ń bẹ̀bẹ̀. Bàbá Ṣọ̀ún ò gbọ́dọ̀ gbẹ̀bẹ̀ yẹn, ẹ̀bẹ̀ yẹn ò gbọ́dọ̀ jẹ́ tẹ́wọ́ gbà. Ṣe bí Reverend Peter wà ní àwọn tó ṣe meeting yẹn, bí wọ́n ṣe Reverend Peter ò jáde wá pé kí òun tí wọn jáde sí social media pé meeting táwọn ń ṣe tẹ́ ń sọ̀rọ̀ lé lórí yìí, àlàáfíà làwọn ń sọ̀rọ̀ lé lórí o, kì í sọ̀rọ̀ bí yóò ṣe bàjẹ́. Wáyé tí Reverend Peter ò defend ìyẹn? Ǹjẹ́ a sọ̀rọ̀ láti ìgbà yẹn títí tó fi dàkókò yìí? Ǹjẹ́ Reverend Peter jáde lórí péèjì wọn kán sọ pé ọ̀rọ̀ tẹ́yìn yẹn yìí ń sọ kò rí bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe báyìí o, kí wọ́n sọrú yẹn káyé gbọ́? Àlàlábòsí gbogbo yín, àní onírìgísí ni gbogbo yín, onírìgímọ̀ ni yín, ọ̀jẹ́ ní orò jẹ́ ní egúngún ni yín. Tẹ́ bá rìn iṣẹ́ ẹrú, ẹ fi tọmọ jẹ́ o, ẹ fi tọmọ jẹ́ dáadáa o, ẹ fi tọmọ jẹ́ o. Reverend Peter yìí sọ̀tá mi, ìní nǹkan tí mo fẹ́ bà wọ́n jẹ́ sí, ìní nǹkan tí mo fẹ́ bó kọ wọn jẹ́ sí. Wàláì, wọn èsì ọ̀tá mi láti ìbẹ̀rẹ̀ títí di àkókò, àmọ́ ọ̀tá ìlú ni wọ́n. Tó bá ti ń sọ̀rọ̀ kan nípa àwọn kan, àwọn dẹ̀ wà nínú meeting yẹn, wáyé tí Reverend Peter ò jáde kán debunk ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ò rí bẹ́ẹ̀, peace meeting láti pẹ̀lú bàbá Ṣọ̀ún àtàwọn bàbá yìí. Ọ̀rọ̀ kò yí òsè kò yí, ó ṣe ẹ̀tà ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ òní mẹ́rìndì. Ọ̀rọ̀ kò yí, ó ṣe ẹ̀tà ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ òní. Reverend Peter mọ̀ ti jáde ta, ó mọ̀ tí ń debunk ọ̀rọ̀ táwọn èèyàn sọ pé kò rí bẹ́ẹ̀, ó wà lórí péèjì wọn o, mo ti screenshot ẹ̀ wà lọ́wọ́ mi. Yà kò rí bẹ́ẹ̀, àlàáfíà làwọn bá lọ, bí ó sì ti làwọn bá lọ. Kí ló dé tí wọn jáde kán debunk ọ̀rọ̀ táwọn ṣùgbọ́n ìjọba ní ká ìsìnfẹ́ dákọ̀ bàbá wọlé bàbá burúkú o wẹ́ mọ dákọ̀ ẹni ṣùgbọ́n ìjọba ní ká tó bá fẹ́ ṣe kó ṣe. Kí ló dé tí Reverend Peter sọ pé bàbá lọ́ba níkà ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò rí bẹ́ẹ̀, àti ètò HIV àtàwọn ọ̀dọ̀rọ̀ tó ṣẹ́jọ́ ń kọ́ àwọn káàkiri àtàwọn tó ń ṣe voice note sínú gúrùpù wèrè tẹ́ ń kó kiri yẹn. Nínú ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, nínú kinní kan, nínú tọ́balàṣẹ, nínú tọ́balàṣẹ tọ́balàjòyè, tí a bá tú àṣírí àwọn tó wà nínú bẹ̀, bàbá sọ wọ́n mọ̀ pé 85% àwọn tó ń bá wọn ṣe ìwé ọ̀tá àwọn ni wọ́n. Wọ́n wá jáde òun kọlu átíkù wèrè sáwọn kan, ó sì ẹ̀tún kọ̀ọ̀kan gan. Oníṣèyí ọmọ oníṣèyí ti jíṣẹ́ tẹ́ ẹ rán o nípa ọ̀rọ̀ ìlú Ìkòyí. Ó sì bẹ̀rù Ọlọ́run, obìnrin ní ọ̀ Mẹ́rìdì, tí n bá ráyè tiẹ̀, tí n bá ṣetán pẹ̀lú rẹ Mẹ́rìdì, ayé ó sọ ọ́ sákò ní Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ tí wọ́n rò pé o lè fi bà tẹnìkan jẹ́, àbí o lè sọ̀rọ̀ bàjẹ́, àbí o lè torí pé kẹ́nìkan lè nífẹ̀ẹ́ rẹ kó o máa bà tẹnìkan jẹ́ lọ́dọ̀ ẹnìkan. Mẹ́rìdì, nítorí ṣe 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 náà ní táwọn aráàlú èbó fi gba tiẹ̀ mọ́. Ìwà àbàjẹ́ tó ń wù náà nù táwọn aráàlú òyìnbó fi gba tiẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ránṣẹ́ ni ò rí ọ ránṣẹ́ mọ́. Ìwà àbàjẹ́ náà ló ń wù sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náà lù chameleon ní ọ̀. Láàrin àwọn tẹ́lẹ̀ blọ́gà ẹgbẹ́ rẹ gan, mélòó nínú wọn ló ń sọ fún tán bá bùn ọ, tí àwọn ìdílé bá bùn ọ, tí ìmọ̀ọ́mù bá bùn ọ? Ìwọ ló wá ń jáde ló ń sọ̀rọ̀ nǹkan tó ń sọ yìí, ìwọ tó ń jẹ́ ní orò, tó ń jẹ́ ní egúngún. Ó tiẹ̀ yẹ kó ọ̀rọ̀ lè fi ọ́ lẹ́nu, ó yẹ kó o lè fi ẹ̀ àti sọ̀rọ̀ jáde, sọ̀rọ̀ síta gbangba. Reverend Peter lẹ́yìn fẹ́ mọ́ tó fẹ́ mọ́ defend lónìí, ti yọ́ mú Ògbómọ̀ṣọ́ ti defend Reverend Peter láìmọye gba nígbà ọ̀rọ̀ president ò ṣe president.
Mo mọ nǹkan tó jù mí rí, mo mọ nǹkan tẹ́tì mi gbọ́, mo mọ àbùkù tí mo kàn ń pọ̀rọ̀ Reverend Peter. Àmọ́ tí ẹ tẹ́ ẹ bá jìnnà sákìtàn, ẹ ní mọ̀ pé àkìtàn ń ṣẹ̀gbin, àkìtàn rùn. Tẹ́ ẹ bá súnmọ́ àkìtàn, ẹ mọ̀ pé àkìtàn rùn. Reverend Peter, kàmẹ́lọ̀ ayé ọ̀run burúkú nìyí. Mẹ́rìdì, Mẹ́rìdì, ẹ̀kọ́ ni mò ń kọ́. Tó bá fẹ́ ṣe anything, tó fẹ́ gbé anything jáde, wádìí ọ̀rọ̀ dáadáa kó o tó ṣe nǹkan kan lórí ẹ̀. Wàláì, mo ti ní mi ní drag rárá, mo ti mi ní bẹ́ẹ̀ sọ anything rárá títí Ọlọ́run fi ṣìyanu. Àmọ́ wá rí i pé ìlú bàǹbàǹ ló ń lù fún mi. Ẹ̀yin ò mọ̀ sọ̀rọ̀ kò bá kùn gbé sáwọn èèyàn wa. Tá a bá wá sọ ẹyọ kan sáwọn èèyàn yín, ìbànújẹ́ dé bá yín. Tá a bá sọ̀rọ̀ ẹyọ kan sáwọn èèyàn yín, ìbànújẹ́ dé bá yín. Wọ́n lọ ṣe secret meeting nínú ààfin. Reverend Peter was there níbi tí bàbá Ṣọ̀ún wà. Wọ́n è parí meeting yẹn, ṣe báwọn náà rí? Mo mọ̀ wọ́n dáadáa, wọ́n jù sí mọ́ social media dáadáa, media dẹ̀ làwọn náà láàfin. Wáyé tí wọn mọ jáde debunk ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa meeting tá ń ṣe lọ́wọ́, bá ṣe ń bú àwọn bàbá èdìdé, wáyé tí wọn debunk àwọn ọ̀rọ̀ yẹn? Ọ̀rọ̀ kò yí tàìsè tí kò yí jáde tàì jáde ṣẹ̀ tàì ṣẹlẹ̀, wọ́n ti ń sáré debunk ẹ̀, wọ́n ti ń parọ́ lórí tó ṣẹlẹ̀ lọ́rọ̀ ìlú kò yí náà. Ẹ wò ó, ẹ mọ́ tó jẹ́ tún lọ bẹ mọ́ láàárọ̀ yìí, ẹ mọ́ jẹ́ tún lọ bẹ mọ́ láàárọ̀ yìí. A ti kọ́kọ́ ṣe kan nípa ọ̀rọ̀ àwọn ọmọ, nípa ọ̀rọ̀ ìlú Ìkòyí. Àtúnṣe kan láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn ìlú Ìkòyí ò hate bàbá Ṣọ̀ún, wọ́n dúró ṣinṣinṣin, wọ́n nífẹ̀ẹ́ bàbá Ṣọ̀ún gan, àmọ́ tí ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni lọ́rọ̀ tàwọn Ìkòyí. Mẹ́rìdì, tó bá wá fún mi yányán, màá jáde totally fún ẹ. Mi ń fẹ́ kí mi àtẹ̀yàn jọ wà kájọ máa sọ nǹkan tí ò yẹ ká sọ. Tó bá sọ fún mi kí wọ́n á máa gbé síta. Àmúdàpọ̀ tí ń bá bọ̀ ń bẹ̀ báyìí díẹ̀díẹ̀, o ti ń bà bọ̀ díẹ̀díẹ̀ o. Tán bá ṣe pọ́n bá bíwọ àtàwọn gúrùpù rẹ̀ dáa, ẹjọ́ wá fún mi, ìwọlẹ̀ sí ó ṣe kìí sàwọn. Ẹjọ́ wá fún Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, èdè wọn mọ̀ pé n tó ò sọ fún wọn tí mẹ́lá Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, màá dọ̀bẹ̀ síta tá yóò gbọ́ tọ́run ó mọ̀. Wọ́n wá fún mi, lọ sí Facebook ọlẹ̀, lọ unblock Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, màá unblock ẹ. Jájọ ọmọ níta jọba jọ sí láàrin ara wa, káwọ́ ẹni tẹ̀sí, káwọ́ ẹni tí ó tètè sẹ̀sìn láàrin mi àti ẹ. Obìnrin ní ọ́. Wọ́n sọ owó tó wò tó, wọ́n sọ owó rowòro lẹ́nu. O rántí pé àwọn kan bẹ tó ṣe pé tó bá lóò mọ̀ sọ, o mọ̀ wí. Àwọn kan bẹ tó ṣe the classic mọ̀ àgbà ló Ògbómọ̀ṣọ́, bàbá nǹkan yóò ní bàjẹ́. Lọ́ba níkà jáde, oríṣiríṣi fídíò ní ń gbé jáde, oríṣiríṣi nǹkan ní ń gbé jáde ní sọ ọ̀rọ̀ àwọn bàbá èdìdé. A jáde ká sọ̀rọ̀ torí pé àwa lágbàlagbà ńlé, aláwọn àpọ́nlé, a sì dá lé wọn gbéṣẹ́ fún wa tá a fi dá lé náà, pọ́n wọn lé nì, àpọ́nlé la ṣe fún wọn. Ètò wa lòun fún wa sáárì ni wọn kó jáde kó sọ ọ́, ètò wa lòun sì sátà fún wa kó jáde kó sọ nù wọn. Àwọn olólùfẹ́ wọn, àwọn aráàta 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 ní máa ń ṣe nǹkan fáwa ní ìsìn kan ṣe yọmọ Ògbómọ̀ṣọ́. Etí wọ́n ń gbà lọ bàbá, etí bàbá ìmọ̀ọ́mù gan máa ń bú ọ̀tọ́ máa fi ń pìtì àṣọ obìnrin tó tún jẹ́ tó jẹ́ single mother. Ètò ń ṣe fún ọ gẹ́gẹ́ wọn sí fáwọn tó ń support wọn gan. Àwọn wí, mo fi ẹni tó lẹ́mìí mo fi búra, ẹ̀bẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ ẹni. Defamation of character tó ṣe ń pa mí wà nílẹ̀ tó ń bọ̀ ọ́ bẹ̀bẹ̀ lé lórí. Àwọn tó ń bọ̀ ọ́ bẹ̀bẹ̀, wọ́n mọ gbọ́ nǹkan tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ mi ì rí tí ẹ̀yẹn rò, mi ì rí tí ẹ̀yẹn rò tó ti máa ní máa jáde fún ọ, ń sọ̀rọ̀ àmì di level rẹ, àwọn àjọ mọ́ ọjọ́ sọ̀rọ̀ tí ò yẹ kájọ mọ́ ọjọ́ sọ. Màá fẹ́ mọ́ fún chance àti mọ́ sàwọn nǹkan kan tí ò necessary. Ẹ bá mi share program yìí, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ jẹ́ kó go viral dáadáa, ẹ jẹ́ kó go viral dáadáa.